الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. آمين.
آمين.
Adúgbò fún ìwọ Ọlọ́run, a tún wà lóyìn lónìí, a tún wà nínú stúdíò yìí lónìí, a tún bẹ nínú ilé agodo yìí lónìí níbo ní Diamond 88.7, your shining supreme station. Ńbẹ̀ la tún wà yìí Ọlọ́run. Ìjẹ́jọ́ à ń bẹ ní a tún wà ní ìlú nínú Ọlọ́run. Gbogbo ìgbà tí tòyí bá ń ti ń tó, Ọlọ́run jẹ́ á máa wà ní.
آمين.
Ẹ̀yin tẹ́ ẹ sì ń gbọ́ wa káàkiri gbogbo bí ẹ ti ń gbọ́ wa, dákun Ọlọ́run má fi nǹkan kan ṣe yín, má fa àárẹ̀ ṣe yín, má fa àìsàn ṣe yín, má fi ṣàwa náà.
آمين.
Má fi ṣèyàn fún yín, má fi ṣèyàn fáwa náà, má fi sọmọ fún yín, má fi sọmọ fáwa náà, má fi ṣèyàwó, má fi sọkọ.
آمين.
Ọlá Qur'anul Azim.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà tí wọ́n sùn lábẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji àgbà ní Màsìngbà.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ ń wá sí àgbáyé. Ọlọ́run o bá wa kẹ́ bàbá Lágége, bá wa kẹ́ bàbá Lágbàjì, bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá, gbogbo àwọn àlùfáà jàǹkàn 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 tí wọ́n ti lọ, àwọn ọmọ kéwú wọn, àwọn ọmọ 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 kéwú wọn, Ọlọ́run ṣá bá wa kẹ́ wọn.
Àmín.
Àwọn ẹbí wọn, àwọn ọ̀ràn wọn tí wọ́n ti lọ, Ọlọ́run ṣá bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn o, Ọlọ́run bá gẹ̀ wọn.
Àmín.
Bàbá ni ìyá ni tá agbára wọn kọjá wáyé, Ọlọ́run bá kẹ́ wọn bí àti ń bọ̀ lọ́run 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 náà, Ọlọ́run ṣá kẹ́ gbogbo wọn Ọlọ́run.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ ètò yìí, gbogbo yín la kí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ashabul Janna ní Diamond 88.7, Ọlọ́run ṣá bá wa san yín lẹ́san olóore.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Àwọn àgbàlagbà tí wọ́n máa gbọ́ wa, alájà wọn yìí pọ̀ lókè lè rú, Ọlọ́run bá wa ṣàlékún oore rẹ̀ fún yín.
آمين.
Ìyá wa ìyá lẹ́kan lẹ́kutu, Ọlọ́run bá wa ṣàlékún oore rẹ̀ fún yín.
آمين.
Ìyá wa ńlẹ̀ àlàyé lọ́hùn, ìyá àfa wa Khalifa Salmanu àlàyé, Ọlọ́run ṣá bá wa pẹ̀lú ìyá dáadáa.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Gbogbo àwọn tí máa wá dá sí tò yìí, ẹ̀rí wọn máa fún wa ní nǹkan, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn o.
آمين.
Pátápátá láì yẹ nìkan lẹ̀, Alhaji wa Ambassador Tajudeen, Alhaji wa Taiji wa Ilépo, Alhaji wa ẹnjìníà kìnìún kawa gaka, Ọlọ́run bá ṣe dáadáa fún gbogbo wọn.
آمين.
La ilaha illallah.
آمين.
Professor Ahmed Ali, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
La ilaha illallah.
آمين.
Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ tó ipá àbárántí là máa wá dákọ̀ wọn. Inú wọn náà ni bàbá wa San Adélọ́dún Ajíkòbí, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
آمين.
Ọmọ ìyá wa ní ńlẹ̀ jájì, gbogbo nǹkan bá ń fẹ́ Ọlọ́run máa ṣe fún yín o.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Bẹ́ẹ̀ náà ni Professor Amana, Ọlọ́run bá ṣe dáadáa fún.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Ìyá Lẹ́kan Elépo Petro, Ọlọ́run bá ṣe dáadáa fún.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Àti gbogbo ẹni tí ń fàníyàn tẹ̀lé wa, Ọlọ́run mọ́sá bá wa ṣe dáadáa fẹ́yìn náà.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
A kí bàbá wa Fiolú, olórí oko fún Diamond 8.7 náà ni. Ọlọ́run má pa bàbá, Ọlọ́run má dààmú bàbá Fiolú.
آمين.
Gbogbo okòwò bàbá Fiolú, dákun Ọlọ́run má bá wa fa àlùbáríkà sí fún bàbá.
آمين.
Ọlá àánú tí bàbá fi ń sí gbogbo iṣẹ́ náà, Ọlọ́run má bá wa pẹ̀lú bàbá.
Àmín. آمين.
Jẹ́ káyé àwọn ọmọ bàbá Fiolú ó dájú sí bàbá Fiolú.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà àgbàlagbà láyé kọ̀ọ̀kan tá a máa ṣàdúrà fún, Ọlọ́run má bá wa gbàdúrà wọn.
آمين.
Èyí táwọn náà ń ṣe fún wa, Ọlọ́run jẹ́ ó gbà fún wa Ọlọ́run.
آمين.
Ọlá la ilaha illallah.
آمين.
Àwọn tí wọ́n ń bẹ lórí àìsàn, wọ́n ń bẹ láàyè káyè, ẹni tí ń bẹ lọ́sibítù, ẹni tí ń bẹ nínú ilé, ẹni wọ́n wá ń tọ́jú nínú ilé, ẹni wọ́n gbé lọ ìlú kan, ẹni wọ́n gbé lọ oko, ẹni tí ò tiẹ̀ rẹ́ni gbé lọ bí kankan. Ọlọ́run gbogbo wọn pátá abẹ́ Ọlọ́run bá sábà wa dá àlàáfíà padà sí wọn lára.
آمين.
Ọlọ́run bá wa dá àlàáfíà padà sí wọn lára.
آمين.
Wọ́n sọ àwọn náà dẹni wọ́n mọ̀ wá gbóúnjẹ fún lọ́sibítù Ọlọ́run.
آمين.
La ilaha illallah.
آمين.
Wúwú tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá wa ká kúrò.
آمين.
Ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
آمين.
Tó Ọlọ́run ààrẹ nìkan ta lè yìn tó dàbí ìwọ Ọlọ́run.
الله. أنت الإله وأنت رب أعبد أبدا ولا لسواك ربي أسجد.
Ǹjẹ́ nìkan tún bẹ mọ́ tó yẹ ká tún máa sìn lẹ́yìn Ọlọ́run, torí pàpà tí ń sìn wá ni tá a là ń sìn. Ǹjẹ́ nìkan tún bẹ tó yẹ ká máa sìn mọ́?
وإليك أسعى دائما يا خالقي.
Gbogbo ohun tá a bá fẹ́ béèrè, ìwòsàn ni, owó ni, Ọlá ni, ipò ni, ààyè gíga kan ni, ọ̀fẹ́ kẹnu ọ̀rẹ́ ọ̀tọ̀rọ̀ náà ni. Níbo láti béèrè ẹ̀? Ọ̀dọ̀ Ọlọ́run nìkan láti gbọ́dọ̀ béèrè ẹ̀, kò sẹ́ni tó lè ṣe lẹ́yìn Ọlọ́run.
وإليك أسعى دائما يا خالقي.
Dákun kí n tó yin Ọlọ́run ní dáadáa, ń bá gbogbo tí ń wí ní àmọ́ jẹ́ kí n àfáà Islam ẹ sálámọ̀ sílé.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Wa aleykum salam wa rahmatulah. Ohun àfáà wàlẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imam Guniya apá náà kásẹ̀kì ẹwà Islam àfáà ahlan wa sahlan ẹ káàbọ̀.
Ahlan wa sahlan. Adúpẹ́ fọlọ́n sá.
Àfáà Islam à ń yin Ọlọ́run lọ́wọ́ pé ǹjẹ́ èèyàn lè béèrè nǹkan kan lọ́dọ̀ ẹnìkan mọ́ lẹ́yìn Ọlọ́run?
Alhamdulillah. Ọba tó yin rẹ̀ tó ipá àwọn èèyàn yin wọn ò lè yin tó bó ṣe yin rẹ̀. Iṣẹ́ ń ṣe rẹ̀ ẹ̀yin ni.
وإليك أسعى
Iṣẹ́ ń ṣe rẹ̀ ẹ̀yin ni.
Ẹ̀yin ni dídá tó dá wa, ẹ̀yin ni ẹ̀ tún ní símọ́, ẹ̀yin ni.
Ẹ̀yin ni. Àwọn tí ń ṣe tẹ́nìkan ò lè ṣerú ẹ̀hún gan ẹ̀yin ni.
La ilaha illallah.
وإليك أسعى دائما يا خالقي.
Ọlọ́run ọ̀dọ̀ rẹ la dájú kọ.
وإليك يا مولاي ربي أحفد.
Àfáà Islam, àwọn àfáà tí wọ́n kọrin yìí kalẹ̀, Ọlọ́run bá wa kí àwọn tó ti lọ, àwọn tó sì ṣẹ́kù fún wa tá à ń fóònù wọn sásọ yìí, Ọlọ́run má balẹ̀ wọn jẹ́ láéláé.
Bẹ́ẹ̀ni.
آمين.
Àfáà Islam,
Àmín.
ń sọ fún yín jẹ̀jọ́, mo ní gbogbo bímọ-bímọ, gbogbo tọ́mọtọ́mọ, kíkálukú ó tọ́jú ọmọ ẹ̀, gbogbo ẹni ọlọ́mọ ńlẹ̀ kéwú, ẹ máa wòrin bó làwọn ọmọ yín ń lọ.
Ee.
Mọ́sánjẹ̀jọ ọ̀dà ẹgbẹ́ kan ń bẹ nísìn kálà mọ́lẹ̀ kó túká yányán tó ló ti di tí ò ṣeé dọwọ́ bò mọ́. RMQK, irú ẹgbẹ́ wo rèé? Bẹ́ẹ̀ yọba wíwá ní àwa ń lọ sáwì tiwa o, bẹ́ẹ̀ bá sì dé bẹ́ẹ̀ gbọ́ tán sí la ilaha illallah, la ilaha illallah,
لا إله إلا الله، لا
Wọ́n pe Ọlọ́run bẹ́ẹ̀.
tí Ọlọ́run ni wọ́n ń pè. Bẹ́ẹ̀ yọba sọ ń bọ̀ lẹ́yìn lọ, à ń lọ wàsífà, ńgbẹ́ bá débẹ̀ Ọlọ́run ni wọ́n ń pè.
Bẹ́ẹ̀ni.
Èyí RMQK yìí, àwọn wo wá làwọn eléyìí?
Téèyàn bá ń lọ, téèyàn bá ń lọ sí Ansar Islam, wọ́n lásàlátù, wọ́n ní wàásí tí wọ́n máa ṣe, wọ́n nílé ké, wọ́n nílé ìwé.
Bọ́ọ̀bá dansaru islami, tó dansaru dini, tó dé ibadu ramani, tó dé nasfati, tó dé kọ̀ríbù, Ọlọ́run ni wọ́n ń júwe fún yẹn bẹ́ẹ̀. Ẹgbẹ́ eléyìí RMQK yìí, ọ̀kan sì ń bẹ́nu wọn tí ń bá ń sọ̀rọ̀ báyìí, kéwú yóò sì máa fa nọ́ọ̀sì. Omi ń bẹnu nọ́ọ̀sì àwọn náà tí yóò ṣe o, àmọ́ ń fa nọ́ọ̀sì. Àwọn tá a wá tí wọ́n ní bẹ́lẹ̀ ìbá wa ń fa nọ́ọ̀sì ní ìsìn tá a bá gbọ́ sáà ní máa rí pé àfáàsì lélẹ́yìí. Àwọn wọn wá ń lọ da ẹgbẹ́ kan lẹ́tọ́ ní gbogbo ń tà ń ṣe láyé àlìjànú ní í ṣe.
La ilaha illallah, la ilaha illallah.
Wọ́n lálìjànú ní í ṣe, wọ́n lọ́mọ tá à ń bí àlìjànú ní í ṣe.
Ọ̀dà ta ló dá lìjànú?
Ta ló wá dá àlìjànú dá? Àní wọ́n tún wá ń sọ lẹ́nu ara wọn lọ́wọ́, wọn ní tọ́ bá sọ fáwọn pọ́ lọ́hùn bẹ́ẹ̀, àwọn wà ní òun dà fi hàn wọ́n. Wọ́n láwọn ó béèrè. Ẹgbẹ́ náà ní gbogbo ẹ̀yin ìyá wa, bàbá wa tẹ́ ń gbọ́ wa ńlé, gbogbo ẹ̀yin àlùfáà ẹni Ọlọ́run tẹ́ ẹ ju tẹ̀sùbá alẹ́ ọ̀kan tún rèé o. Lóòótọ́ wọn ti ní bálíkì àmọ́ bá súnmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, wọn ní bálíkì àmọ́ bá ti wà lẹ́ńkùnlé tó kù ká sílẹ̀kùn fún gbogbo tẹ́ mọ̀ rí ni ńlá rí
صلى الله عليه وسلم.
Oríran
yìí o. RMQK kí tún lè léyìí Ọlọ́run, wọ́n sì wá dìde, gbogbo wọn wà ń de náà, ọ̀kan wà á ṣáájú àyè ìbọn gbọdọ̀ sọ̀rọ̀ àrẹ mọ̀lẹ́mọ̀lẹ́ àyíká irú èwo tún lè léyìí.
علموا أولادكم كل نافع من العلم، إن العلم أعظم أن يسرى.
Wa min duni ilmin kayfa tahsulu quwwatun. Afa ọlọ́njọ́ da fáwọn afa wa tí wọ́n kọ́ wa ń kéwù.
ومن دون علم كيف تحصل قوة
Ẹ lè pọ́ Ọlọ́run bá mi fún wa mọ́. Ẹ má yá yàkuyà, ẹ má dáadáa dàálẹ̀, ẹ má dantí ọ bá.
ogun tí ń jẹ́ padà sí
نكف بها عنا من المهتدي ضرا.
Wọ́n sì ń pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ làwọn gbé dání o, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ gbé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹ̀sìn àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ sọnù yìí ń kọ́.
ìlú ni ò ní discipline.
Ẹ dákun, ẹ páyà Ọlọ́run pẹ̀lú jújùnù tẹ́ ẹ ju àwọn èèyàn nù. Àwọn bàbá ajọ́hun tí wọ́n ń lo àlìjẹ̀nù, àwọn ò ló ń lò ó pé àwọn ń pé àlìjẹ̀nù ṣe báyìí fún mi, tí wọ́n ní pé bí wọ́n bá yà á tì mí kalẹ̀ àbí wọ́n ṣe nǹkan kan, wọ́n pè tí wọ́n ń lò nù wọn. Àwọn náà wọ́n sì hàn wọ́n lé mọ̀, torí pé àlìjẹ̀nù ní ọ̀sọ̀ fún wọn lómi nù wọn bí ọba jáde á ní kọjú ẹ̀wù rẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ àwọn èèyàn máa pe alálìjànú ni.
Ẹ̀yẹ́ máa wò pé àpò wọn àti àwọn àgbà alálìjẹ̀nù ni bí tí wẹ̀wù jọ́ mi nù ni, wọ́n ní bí tí ṣe ń jọ́ mi nù ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n lè jẹun tán, wọ́n sì pé àlìjánu lókè ọ̀yà fọwọ́ òun sọ.
Kó fi nu sọ.
Kó fi nu aṣọ tọwọ́. Òun náà sì fi nu báyìí, àwọn yàrá ni à kò jọ wá lójú alálìjánu ni. Àlìjánu àwọn bàbá wọn ní ń lò istikhdamu. Àmẹ́yìn wá ń lò lónìí, ẹ̀yin wá lọ́ọ́ dá tìyín lẹ̀, ẹ̀ wá ń ṣe ní isti'bad. Ẹ̀ wá ń sìn wọn. Ẹ̀ wá ń sin tọ́lọ́hún dá.
Tó ṣe pé àwọn àlìjánu yìí náà kí wọ́n mọ̀.
Wọ́n sì ń fa àyà, ẹ̀ wá ń pé wòsàn ń bẹ lọ́dọ̀ tí ìwòsàn wọlé ọsibítù wọlé dé tẹ̀ rí wòsàn. Ìbọ̀wọ̀ yín bá ti mọ náà lẹ́ẹ̀fì rí wòsàn mọ́. Ṣé ẹ wá jọ́ ọsibítù? Wọ́n ní gbogbo ẹni tó bá sì ti wà nínú ẹgbẹ́ àwọn, wọn ò ní owó, wọn ò kọ́. Ṣé gbogbo yín pátá tẹ̀ ń bẹnu RMQK lẹ ti wá kọ́lé? Ṣé gbogbo yín pátá lẹ ti wá lówó lẹ dàbí Dangote? Ṣé gbogbo àwọn Dangote wọ̀nyí, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn kìnìkan Adénúgà, Michael Adénúgà, gbogbo àwọn bàbá Sàràkí wọ̀nyí, ṣé wọ́n sì RMQK kọ́lọ́hún tó ṣe wọ́n bó ti ṣe wọ́n?
Ẹ dákun, ẹ padà síbi ojú ọ̀nà tọ́lọ́.
Ẹ padà síbi ojú ọ̀nà rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ láwọn ọmọ nílé kí ẹ máa wo àwọn ọmọ dáadáa o, ẹ máa wo bí wọ́n lọ o, ẹ máa wo ta ni wọ́n ń bá rìn o.
Ẹ bá láti bọ̀ tán ni o.
Wọ́n sì ń kà kìnìún bẹ́ẹ̀ nú àwọn, kìnìún bẹ́ẹ̀ nú àwọn, igbá ń bẹ́ẹ̀ nú àwọn, àwo ń bẹ́ẹ̀ nú àwọn, bẹ́ẹ̀ nú yín bí owó làwọn wo ní. La ilaha illallahu Muhammadun Rasulullah. Ẹ̀yin abiyamọ ọ̀dọ́wọ́ yín o, Kò dìjà, ẹ rí i pé kò sí èébú ń bẹ̀.
Kálukú ń wá kí báyìí.
Tiwa ni pé ẹ̀yin tẹ́ ẹ bímọ, ẹ mójútó àwọn ọmọ yín tí wọ́n ń lọ lè kéwò. Kálukú sáfẹ́ lówó kíákíá, kálukú fẹ́ kọ́lé jàǹjàǹ kíákíá, kálukú fẹ́ kọ́ Ọlọ́run ní ìsìn ìpín.
Níjọ́ látò bọ́m̀bì ilé bá a ti ń parí ọ̀kan kí n parí lọ́gbìn ètò.
Ọ̀kẹ́ ìparí omi ló tún dé yìí àti ìtumọ̀ ìta àtúgbọ́njọ́ mẹ́rin nísìn bóyá RSSSL1B látúgbọ́ nísìn àìsí ìtumọ̀.
Ọlọ́mọdé adídàkudà fa.
Ọlọ́mọ ìwà ajé àdìdàkudà nítorí ọmọ fẹ́ ráyè yìí.
Mọ sọ wá di ìran abútáyé ọmọ wò.
Gbogbo àìsàn tá a bá wò tí wọn bá rí wò, ẹ bá gbé lọ́dọ̀ wọn, ẹ̀mí wọn ń wò sàn.
Ọlọ́run dákun.
Àìmọye àìsàn tí ń bẹ ń bí ẹ wà, àìmọye àrùn tí ń bẹ ń bí ẹ bá ti gbé ẹ̀dìkọ̀tà yín sí.
Àwọn àgbákò tí ilé yẹn kó wájú Ọlọ́run, ọlọ́mọ mọ̀.
Yọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa o, ọ̀là la ilaha illallah.
Ọmọdé kò lẹ́nu ọ̀nà.
Ẹ dákun gbogbo ẹ̀yin àlùfáà wa, ẹ dákun o, ńlá ń wí, ẹ̀yin náà ti ń gbọ́, gbogbo ẹ̀yin tí ń bá wo kìnìún àgbéká yìí, òun náà máa rí gbogbo ẹ̀ léríṣiríṣi.
Kọ̀ pamọ́.
Kọ̀ pamọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ̀yin lẹ tún mọ bẹ́ẹ̀ ti tún bẹ lọ́hùn tí ó tún kọ́ àwọn yín kò ńlẹ̀ o.
Àti tún ní ìdí àdúrà.
Àti tún ní ìdí àdúrà yín o.
Ẹ má jẹ́ àfi ilẹ̀ tẹ́lẹ̀ náà.
وقو لنا الإسلام لا تخدمنه.
Àlìjánu.
Kódà mo ké láàárọ̀ yìí.
ولا تحسنا يا
Àlìjánu ní sọmọ.
Ọlọ́run ní í ṣe é.
ربنا اليوم والغدا.
Àwọn àlìjánu náà dá nǹkan kan mọ́. Nígbà tá Anabi Suleiman náà kó wọn jọ tí wọ́n ń ṣe kòkó, wọ́n ń ṣe saasu.
Bẹ́ẹ̀ni.
Anabi Suleiman náà wá rọ̀ níbi ọ̀pá rẹ̀.
Ọgbẹnulé báyọ̀ ọ̀rá rọ̀.
Ọ̀gẹ́dẹ̀ ọ̀gá wa ló dúró yìí, wọ́n ń ṣe lọ kìràkìtà kìràkìtà.
Wọ́n sàn bá ṣe lọ tí wọn.
Falamma kharra tabayyanatil jinnu an law kanu ya'lamuna al-ghayba ma labisu min azab.
Ọ̀rọ̀ wa parí ńgbà tó di wíì tá Anabi Suleiman náà lọ ẹ̀wọ̀n ni à bàbá wa ṣe pa wa mọ̀ ni.
Làwa ṣe wàhálà tó bá.
Làwa ṣe wàhálà tó rú ẹwà àlìjánu tí wọ́n lọ́wọ́ lọ́mọ gbogbo nǹkan.
Àwọn alájà àgbà ní àwọn ikán lọ jẹ.
Ikán ni.
Ọwọ́ jẹ lódi pé kò wá gbà Anabi Suleiman
Wéètì rẹ̀ tí wàá ju ẹnu tó kù ńlẹ̀ tó kù ńlẹ̀ lẹ̀.
Táàkùn sáàtà o.
La ilaha illallah.
Àwọn jẹ ọwọ́ arélulẹ̀ kò wá gbà Anabi Suleiman dúró mọ́, làwọn wá ṣe wàhálà tó
Wọ́n ní la báwọn bá wa mọ̀ ni ẹwà àwọn àlìjánu
Torí wọ́n ní bá ma kòkò tẹ́ mọ̀ sásọ̀ tán tó bó ṣe dáa tóun náà mẹ́bàá parí gbogbo sẹ́ńtà wọ́n tún máa bàjẹ́.
Wọ́n tún àbọ̀yà wọn ò sí dáadáa ni.
Ògèdè pé Suleiman wá dúró wọn wá bàjẹ́. Ṣé àlìjánu tẹ̀wọ̀n mọ̀ pé táwọn náà dá kan mọ̀.
Tẹ́ gbà bí. Wọ́n lẹ́mìí ní somi, wọ́n lẹ́mìí ní sóúnjẹ, wọ́n lẹ́mìí ní.
Kèfèrí ń bẹ nù wọn, Mùsùlùmí ń bẹ nù àwọn náà.
Ṣé sámà yìí náà? Ṣé sámà yìí náà ẹ̀mí kan ló gbé dúró? Ilẹ̀ ẹlẹ̀ tó lọ tẹ́ kò síbi tẹ́ ẹ dí ẹ̀ máa wọlé ẹlẹ̀ lọ́wájú náà ni. Ṣé ẹ̀mí tẹ́ ń sìn náà?
Ó sì tẹ́ ẹ ní ọ̀nà ni yọ kànjọ kan.
Ọ̀tẹ̀ nǹkan ni. La ilaha illallah. Ṣé ẹ̀mí náà ńlọ́sàlìjánnà mẹ́jọ ló ṣe ná méje?
Tọ́ba ti fẹ́ pẹ̀ lára ẹ̀dá tẹ́lẹ̀ ẹ̀dá òní mọ́ ọlọ́run mọ́ náà ni. Wọ́n èé mọ̀ náà mọ́ náà ni.
Ẹ dákun bọ́lá ìtún wá rúlé, wọ́n sì sára wọn jọ kábẹ̀, ẹnu wọn sì dùn.
Kò dùn.
Ọlọ́run àbíọ́ ni o.
Orí bẹ́ẹ̀ létí ni ẹnu.
Má sọ àwọn ọmọ wa nù máa lọ́wọ́ o.
Àmín.
Ọlọ́run má sọ àwọn ọmọ wa àtàwọn tá a bí wọn àtàwọn jẹnẹrétà wa ti ń bọ̀, má sọ wọn dẹni tí ọmọ lọ sin tọ́lọ́run dá Ọlọ́run.
Kádàrá gbòjò kò lé alẹ́ rí.
Ẹ dákun, kádàrá abúmọ́jú ó kò lé alẹ́ rí o. Ẹ dákun, ntí ó sèyàn téyàn dọ́dọ̀ àwọn eléyìí téyàn wà pé kìnìún bẹ lọ́dọ̀ wọn lóòótọ́, Ọlọ́run má jẹ́ ṣẹlẹ̀ sí wa.
Bóun lágbájá wa dà láì dá ẹ mẹ́jọ bá wa.
La ilaha illallah.
Ìtọ́sọ́nà wọ Ọlọ́run gbogbo wàjọ́ máa bẹ pẹ̀lú wa.
Afẹ́ wa Islam bẹ́ẹ̀ yóò ti mọ̀nù.
Naam. Ó dà bẹ́ẹ̀.
Wọ́n ní anna nabiyyallahi Musa alayhi salam. Anabi Musa alayhi salatu wa salam.
Anabi Musa tẹ̀ dá kọ́ ọ dà bẹ́ẹ̀ púpọ̀.
Yes.
Wọ́n anabi Musa, wọ́n anabi Muhammad, àwọn náà Ọlọ́run yí wọn padà sí dáadáa.
Sáwọn tá à ń wí.
Ee, kọ́ lóun yí wọn padà.
Tọ́ wọ́n lè pa àwọn onídìí àdúrà yín bá.
Irú àwa bàbá tí Ọlọ́run àti àgbà ńkọ́.
Tọ́ ẹ ṣe fún wọn.
Ọlọ́run dákun bá wa yí wọn padà síbi tó dáa.
Àwọn wo?
Káwọn náà padà wá wá sunkún gbẹ̀yìn pé Ọlọ́run ní káwọn wọn fẹ́ lè lọ mọ́.
Àwọn wo? Àwọn wo?
Àwọn wo là ń sọ?
Ẹ àwọn èèyàn fẹ́ gbọ́ àwọn wòlẹ̀ ẹ̀ẹ́dì pé ẹnikẹ́ni ọ̀sà àdúrà mo ti ní ẹ̀yìn ni ẹ ṣe.
Àwọn wo ni mo ní í ṣe fún?
Èmi ọmọ àwọn tí àwọn èmi ń bọ̀rọ̀ lọ́dẹ pé ẹ sì lọ́rọ̀ ànábì Musa tí mo sọ ọlọ́run kọ́ wọlé Musa.
Mo á Bó sì wà dáa ní Muhammad, àwọn tí wọ́n ń ṣàìdá tẹ́ ẹ dá kọ wọn, Ọlọ́run yí wọn padà sí dáadáa.
Sáwọn tí wọ́n ní ẹ̀mí làwọn ń sìn, àwọn tí wọ́n lálìjànú ní ṣe nǹkan báwọn.
Ọlọ́run yí wọn padà sí dáadáa kó ojú ọ̀nà tọ́tọ́.
Tọ́ àmín.
Ẹ máa bá kéwù lọ ńgbà.
Anna nabiyallah Musa alayhi salam, anabi Musa, anabi Ọlọ́run fi munajatihi, nígbà tí ń bẹ lọ́dọ̀ òkè ibi títí máa bọ́ lọ́wọ́ ọba sọ̀rọ̀ Qala Musa ya Rabb, anabi Musa ni ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ayu manzilin min manazilil janna ahabba ilayk, ìwọ Ọlọ́run, nínú gbogbo àwọn àyè tí ń bẹ lájẹ́ náà Tọ́lá àyè pọ̀ sẹ́mi pé àlìjánnà mẹ́jọ lòun, iná méje lòun.
Tutù rè sí iná. Tọrọ pọ̀.
Ẹ wá wọ àwọn àyè tá a wá ń wí, àríjànnatul ma'awa, àríjànnatul firdaus, àríjànnatul na'imi, wọ́n jura wọn lọ. Gẹ́gẹ́ bó ti pé tá a bá wọ bàálù, ibìkan bẹ first class, bá a bá wọ ọkọ̀ ojú omi, àwọn kan àwọn láyè tiwọn tó tún ga ju bí tẹ́yìn kan ó jókòó sí lọ.
Bàálù kan bẹ́ẹ̀ ní sìn, àwọn kan ẹrù mi ẹ̀ sùn nulẹ̀ wọn náà.
Inú ilé wọn gbogbo tó fẹ́ mú yọ́tà kìkì gbogbo ẹ̀ ní ó ṣe.
Gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ Blanket gbogbo ẹ̀.
Ọba ní èwo nínú àwọn àyè lálìjánnà tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù? Faqala Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run ọba tó láre ga, ọba àlekè ọlá wa ń sọ báyìí, ya Musa bunu Imran, ìwọ Musa ọmọ Imran, èyí tó béèrè ni ibi mọ láìkì jù ní Hasiratul Kudus.
Khasiratul
Kudus, ààyè tó mọ́ jù gbogbo ẹ̀ lọ. Ṣé kò síbi tó dọ̀tí lájẹ̀ náà? Àmọ́ gbọ́ wọn ga jura wọn lọ.
Ìpele ìpele ni.
Ìpele ìpele ni, ibi tó ga jù ní tó mọ́ jù. Qala Musa, ààrẹ Musa tún ní ya Rabbi, ìwọ Ọlọ́run ọba mi, man yaskunuha, àwọn wo ni ó wá gbé bi tó ọlọ́mọ jù ni?
Àwọn wo ni ó gbé bẹ́ẹ̀?
Àwọn wo ni ó gbé bẹ́ẹ̀? Qala Allahu ta'ala ashabul masahid, àwọn tó yẹ pé bàbá fàdánwò kàn wọ́n, mùsíbà kan la ní ọ̀ka wọn mọ́ ni. Àṣẹ àbá Ọlọ́run ọba yìí sọ bá a bò sí ẹni ọmọ rẹ̀ kú tó sì gbé nǹkan ńlẹ̀ tó gbé kọ́ jìgá báyìí tó wọ́n pé alihamudulilayi, alihamudulilayi, àsọ̀nà lọ́wà.
Ọ̀nà lọ́wà.
Ọ̀nà lọ́wà. Àfàwẹ̀ wàsílám.
Gbogbo ọmọ ẹ̀kọ́ jìká.
Òkú ọmọ ti ní wọ́n pé Allahu akbar, Alhamdulilayi, alhamdulilayi.
La ilaha illallah.
Wọ́n wá ṣe tán, wọ́n wá ń bi léèrè pé nígbà wọ́n sin ọmọ tán, ẹ bẹ́ẹ̀ ti délé ẹ̀kan tá à ń pé òkú ọmọ nílẹ̀, ẹ wá gbé kọ́jìká, ẹ wá ń pé alhamdulilayi, ẹ wá ń fọwọ́ gbà níbi tí ò tí ì kú. Ó ní bẹ́ẹ̀ ni, ó ní tí ń bá tọ̀ dàgbà, tí ń bá ń bẹ́ wulẹ̀ ń tà ní ìníhòòhò ọmọlúwàbí, tí ń jòkó ní ìta ń gbóúnjẹ fún bẹ́ẹ̀, tí ń jẹ bẹ́ẹ̀ ní òwò, kí lòun fẹ́ ṣe bọ́lọ́?
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ẹni gángan ń bẹ lára ẹ̀.
بسم
Lára ọmọ ẹ̀ lọ́wọ́ ni, lára ìyàwó lọ́wọ́ ni, lára ọkọ lọ́wọ́ ni, Ọlọ́run wọlé apá mọ̀ pé wọ́n lọ́wọ́ ṣe bẹ́ẹ̀, wọ́n sà kakó láàrin wọn.
الذين إذا أصابتهم مصيبة.
Ọlọ́run láwọn tó nǹkan bẹ̀, àwọn tó gbé bàbá fàtẹ́wò kàn wọ́n, ẹ̀rí gbogbo tó bá kàn ọmọ ìyá mi, mọ́ sáré ká má lọ́dọ̀ àwọn kankan o, wọn ò ní nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run náà ní ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n ń paláró fún yín ni.
قالوا
Àwọn èyí gbẹran, àwọn èyí sì gbowó, àwọn èyí sì gba kinní kan.
لله وإنا إليه راجعون.
Ẹ wá ń wowó òjijì kí ẹ lọ́dọ̀ wọn. Afẹ́ wàsílám.
Naam.
Àwọn wo ni yóò gbé bẹ́ẹ̀? Àná Musa ní àwọn wo ni yóò gbé bí tó ọlọ́ga jù tó mọ́ jù?
Ló gbé bẹ́ẹ̀.
Ọlọ́run ní àwọn àjọ tó ti pé àwọn tá a bá fàdánwò kàn. Qala Musa ya Rabbi, àná Musa tún ní ìwọ Ọlọ́run, sífún lì ṣèròyìn wọn fún mi, àwọn tí ò gbé bẹ́ẹ̀ ni.
Kó tún síwájú sí.
Èso qala Allahu tabaraka wa ta'ala, Ọlọ́run tó lára ẹ̀ga tó dáhùn, ya Musa, ìwọ Musa, hum qawmun isa asabatuhum baliyatun sabaru. Àwọn tí ó gbé Hasiratul Kudusi ni òun làwọn tó ti pé ha bàbá fàdánwò kàn wọ́n báyìí, tá a fi iná jó wọn, gbogbo òun yòówù tá a lè fi ṣe wọn, àwọn Ọlọ́run àwọn àjọ kan ní bàbá fi gbogbo orú nǹkan nìkan wọn o, ha kí ni wọ́n máa wí o, sabaru, wọ́n sì ṣe sùúrù. Kí ẹ ti pé wọ́n wá pé Ọlọ́run ọjọ́ Ọlọ́run mọ́, ọba ṣe pé ọjọ́ Ọlọ́run ni kò yẹ kí lè yẹ ọ́ ṣẹlẹ̀ sí wa. Ta ni wọ́n á ń jẹ́ Ọlọ́run?
Allahu Akbar.
Ọlọ́run ò ṣe dáa.
Ẹnu wọn lọ́hùn.
Lẹ́nu ẹ lọ́hùn, kí ni ò ṣe dáa? Ọba tó ṣe pàdà lòun ń dá, ń dá àwọn ará kan lọ́wọ́ ń bì kan nísìn.
Allahu Akbar.
Àbáwá Islam ń wo kínní ilé kan kí n tó wọlé ńgbà tó jò ń rọ.
Naam.
Àwa rí bí wọ́n kó àwọn tún àwọn kidnapper, bí wọ́n kó àwọn èèyàn jọ sínú igbó.
Àfẹ́ ìwà Islam.
La ilaha illallah.
Àwọn ọmọlúwàbí èèyàn ń bẹ láàrin wọn, gbogbo wọn wà ń bẹ, wọ́n wá ń kó wọn gì, wọ́n wá ń kó wọn gì. Ee Ọlọ́run o, baálé ilé wọn, baálé ilé gbàngbàràn, wọ́n sì ń sun ẹkún, wọ́n ti dè wọ́n lọ́wọ́ sẹ́yìn.
Ah, Olúwa o.
Ẹ wo nǹkan arú kìmùkìmùkè, wọn ò ṣe lọ́ọ́ bẹ̀ ń àlìjánu wọn tí wọ́n ń lò kó fi tún wọn lẹ̀ ń bẹ̀ ń. Ẹ̀mí yín tẹ̀lé ní tẹ̀sí ẹ̀ ṣe gbé lọ́ọ́ bẹ̀ ń kẹ́ ẹ fi gbà àwọn èèyàn lẹ̀, ẹ kúlẹ̀ ìgbowó ẹgbà kẹ́ ẹ lọ́ọ́ bẹ̀ kẹ́ ẹ lòwò san yín ń bẹ̀ ń. Afẹ́yọ̀ Islam, àwọn tó yẹ pé tí ń bá fi àdánwò kàn sọ́bàrù.
Wọ́n la farada.
Afẹ́yọ̀ Islam, kò rí jẹ ni, kò rí námọ́ ni, kò rí lò ní, Kò wá fi mẹ́nìkan, Ọlọ́run ló fi mọ̀.
kò fi mẹ́nìkan fọlọ́hún.
Afẹ́yọ̀ Islam, àṣẹ ni ó ti kọ́lé tẹ́lẹ̀, tó kọ́lé bíi mẹ́jọ tó tà á, àṣàpadà sí ibú kọ́.
Naam.
Àwọn èèyàn la kà á pọ̀n padà sí ibú. Afẹ́yọ̀ Islam, ẹni ó ní mọ́tò bíi mẹ́jọ kọ̀ wá nìkan máa ọdẹ tí wọ́n ti he ọ̀kadà Ṣàngó, àṣàpadà sí ibú kọ́.
Naam. Padà sí ibú kọ́.
Àti kí níjà padà sí ibú?
Naam.
Ẹni ọmọ náà tó ti wá sọnù.
La ilaha illallah.
Ọmọ pé la ilaha illallah, ọwá níbẹ̀ kọ́ mọ́, ẹ̀mí nìkan ni.
Òun ò sí.
Ọwá níbẹ̀ kọ́, àlìjẹ̀nù kan ni.
Òun gan lélẹ́rí ibú.
Òun gan lélẹ́rí àpadà sí ibú, pírẹ́sidẹ̀ntì àpadà sí ibú nù ni.
Kò sí ní tó tó mọ́.
Kò sí tó tó mọ́. Ha, afọ Islam, Ọlọ́run ní wọ Musa tó ní ṣe ìròyìn wọn fún ọ, òun làwọn àjọ kan tó ṣe pé isa asabatihum baliyatun sabaru, bàtà kaba kan wọn sabaru.
Naam. Wọ́n làgbé mara.
Wọ́n sì lágbè mára. Iná níjọ́ tí ńgbà wọn ròyìn bàbá wa alájà gbà fún wa.
Wallahu ta'ala.
Oníwàásù àgbáyé ní njọ́ tí mọ́tò bàbá lásídẹ́ǹtì tí gbogbo yẹn wá ń kí wọn bẹ́lẹ̀ ìbá dé tó àsàlátù nàbí kárí Ọlọ́run ewu tọ́lọ́run ní ewu yẹn ọlọ́dà fún mọ́tò jẹ́ rú ẹ̀ mọ́tò jẹ́ arírú ẹ̀ mọ́ Ọlọ́run ah yọ lọ bẹ́lẹ̀ ìbá tó dé àdúrà wọn ní bàbá ní Aji Musa alomata, bàbá alomata náà gbé Alhaji Hadiru ah ó dàbí kábẹ́ lọ́run kí nǹkan yìí ọmọ sí wa.
Kẹ́ wọn wọ̀. Tọ́lá dùn àyè pọ̀.
Tọ́ra àdúrà yìí wá pọ̀, àwọn yẹn wọ́n ń da àdúrà wá.
Wọ́n ní olówó òrírà eléyìí.
Wọ́n ní ntolówó òrírà ni wọ́n wá ń tà fún wa lọ́fẹ̀ẹ́ yìí. Ẹ wọ Wọ́n ní bàbá wa pé gbogbo àwọn tí wọ́n wá ń bò wá ládùúgbò yìí, ṣé wọ́n wà wá báyìí?
Bá a pé gbogbo wọn sí wọ́n wà báyìí.
Láàyè, ẹ wo àdánwò látara àdánwò bàbá gbé bàbá bá afẹ́ lè sọ pọ́lọ́
Wọ́n ní torí gbogbo tí wọ́n tọrọ òun náà ni yọ̀ sí.
La ilaha illallah Muhammad rasulullah. Afẹ́ wa Islam, ọlọ́ba kẹ́ ọba ọ̀làjì àgbà.
Àmín.
Wa iza an'amtu alayhim. Afẹ́ wa Islam, ẹ̀ wọ́n gbọ́ o.
Naam.
Ọlọ́run ní wọ Musa, ìròyìn wọn ní í ṣe fún wọn wá. Wa idha an'amtu alayhim shakaru.
Allah.
Tí n bá tún wá parí ìdẹ̀ra mi lé wọn lórí, Tara dẹ̀ wọ́n àfa, ọfẹ́ jẹ ń jẹ, ọfẹ́ mu ń mu, ọfẹ́ ná ń ná, ọwọ́ ọmọ rẹ̀ inú rẹ̀ dùn, Ọfẹ́ jáde orí ibi jáde, kò sí pé wọ́n gbọ́ ọ̀gbọ́dọ̀ mọ́tẹ́ bẹ́ẹ̀ ọfẹ́ wọlé, wọlé pẹ̀lú afẹ́ Islam shakaru, wọn sì tún dúpẹ́.
Tara dẹ̀ wọ́n. Ọfẹ́ jáde. Ọfẹ́ jáde orí ibi jáde. Ọfẹ́ wọlé, Olúwa ṣe o.
Òun làwọn bẹ yàn yín nísìn, àwọn kan bẹ ní correction center nísìn, wọn omi ń bẹ láti oṣù kan kò rí tàbá yìí.
Allah.
Ń sì ń gbọ́hùn mọ́tò pán pán, ń sì ń gbọ́hùn àwọn èèyàn tó ń sọ̀rọ̀, àmọ́ kò lè rí ta.
Ilẹ̀ ń sú, ilẹ̀ ń mọ́ bá ń bẹ̀.
Ńbẹ náà ni ilẹ̀ tí ń sú bá, bẹ́ẹ̀ náà ni ilẹ̀ tí ń mọ́ bá.
Dákun Ọlọ́run.
Afẹ́ Islam, Kí làwọn mọ̀ nípa ara wa?
Àmọ́ kankan para wa.
Àwọn kan bẹ nínú ayé nísìn lónìí báyìí nísìn, Ọlọ́run ló ń bàdánwò tí ó kàn wọ́n.
Ẹlòmíì sì sin bí ọwọ́ àwọn ilé rẹ̀ náà lọ́wọ́. Ó sì àdéhùn tí sì ń kàn bẹ́ẹ̀ ojú tibi tọ́wọ́ táwọn.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni àfẹ́ wa Islam, Ọlọ́run adúpẹ́ fọlọ́run tó ní ká dá òun mà. Àṣẹ nǹkan kan bẹ tó tayọ la ilaha illallah Muhammadu Rasulullah.
Kò tó, kò sí ní tó.
Kò sí tó tó má, kò sí tó lè tó.
Allah.
Ẹ wá kó nbí yìí ní bọ́lọ̀ sètáni wa jọba nú ẹ̀mí yín, èèyàn wá kó nbí wọn wá nígbà náà, ibìkan ní ìgbàlá wà, ibìkan ní ìwòsàn wà, ibìkan ní wọ́n tún òun lẹ̀ wá, ibìkan lòun lè ó di mọ́ wá, ibìkan nígbà tí yà ń jẹun ibẹ̀ lòun lọ, ìgbà tí kinní kan ṣe òun ibẹ̀ lòun gbọ́ ọmọ òun fẹ́ kú ibẹ̀ lòun lọ. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, gbogbo abiyamọ, bàbá, ìyá, ẹ̀rí pàǹtẹnu ma nítorí wáyé nu current affairs lélẹ́yìí. Ẹ máa wo àwọn ọmọ yín, ta ló ń bá rìn ń rí léyìí lẹ́yìn ẹ̀ rí bó lẹ̀ ń lọ. Ó ní ọ̀dà gómìnà wa, His Excellency Malam Abdulrahman Abdulrazak, Ìtọ́sọ́nà gbogbo gbà, ọlọ́mọ bá wa mú ba.
Ìtọ́sọ́nà gbogbo gbà.
Ọ̀dà afẹ́fẹ́ example nísìn, sẹ́mu pé nínú state wa yìí nísìn, number one nù gómìnà wa, àbí láàrin lọ́wọ́ à, Kò sí wájú, kò sì sí lẹ́yìn.
Ṣàṣeyọrí. Láàrin wọn wà.
Bàbá Tinubu ní bẹ́ẹ̀ wájú.
Allahu Akbar.
Bàbá Tinubu ní bẹ́ẹ̀ wájú wáyé.
Ó lè ránṣẹ́ pè wọ́n.
Ah, tí ó pé gbogbo yín láàrin ìṣẹ́jú iye kan nísìn, mo fẹ́ rí yín, ẹ book flight, ẹ bá mi.
Ẹ bá mi yàn yín.
Wọn ó sì dé Àbújá wọn nísìn. Àbẹ́ Islam.
Tí irú bàbá Tinubu tó bá pàṣẹ fún gómìnà wa nísìnyí pé kó ṣe àwọn nǹkan kan fún wa, yóò ṣe náà.
Ní kíákíá. Ah, ẹ mọ̀ ni tí àwọn Tinubu bá ní, ah, Abdulrahman Abdulrazak, How are you?
Mò ń gbọ́ program.
Now please, I want you to do what?
Ọmọ gbọ́ tí gómìnà wọn mọ̀ ṣe Your Excellency, Your Excellency.
Yes, sir.
Àwa ń ṣe Your Excellency fóun nílùú wa ní.
Òun náà mọ̀ sí fáwọn náà.
Òun náà ṣe Your Excellency.
Allahu Akbar.
Bàbá débi tí bàbá Tinubu wà.
Tọ́ bàbá Tinubu náà, àwọn tó tún lè pàṣẹ fáwọn náà tún bẹ̀.
Ah, ní dáadáa.
Tọ́.
Bàbá Tinubu láṣẹ pé mo fẹ́ kí nǹkan báyìí ó máa ṣe ọ̀dọ̀ àwọn house ní ọ̀lọ́.
National Assembly.
Tó ìyẹn ni pé lọ́hùn lọ́hùn ò lópin.
Ah. Ah, ah, àní láàárín kálukú wà, Ọlọ́run nìkan níbẹ̀ wájú.
Tọ́ ẹ̀yin àwọn náà fi pé mo ti prepare kíní kan, mo fọ ògbó débẹ̀, wọ́n á fọwọ́ sí.
Ọ gbọ́dọ̀ débẹ̀.
Wọ́n á fọwọ́
Bí wọ́n bá ní rárá, bàbá ò lè ṣe.
Àwọn tẹ́ ẹ̀ tún dakọ̀ òun náà, àwọn náà tún ní tiwọn náà.
Ah, ah, àwọn náà tó ní bó tún bẹ́ẹ̀ bá dájọ́ ń yà yín, tẹ́ ẹ dájọ́ tán, ilé ẹjọ́ kan tún bẹ, Supreme Court là ń pè. Ẹjọ́ táwọn bá ti dá ń bẹ̀ ń rábànà.
Rábà náà ni Ọlọ́run ló kù yóò tún lè.
Ọlọ́run ló kù tí ó tún dá.
A jẹ́ pé lọ́hùn lọ́hùn ò lópin.
Kò lópin ni gbogbo yòówù tó lè mọ̀, gbogbo yòówù tó lè ké.
Ẹ dákun, ẹ jẹ́ àgbé jẹ́.
Ẹ jẹ́ kálukú ó ṣe jẹ́ máa láyé rẹ lọ déédéé múlùkù tọ́lọ́run bá gùn ọmọ ló lọ máa dúpẹ́ lórí ẹ̀.
O sì lò ó dáa, lò ó nílò bọ́ bá lọ tán tí wọ́n máa fi sọ̀rọ̀ rẹ̀ dáadáa.
Ẹ̀hẹ́n, ẹ má yabi kíbi tẹ́ bá lè kéwú tẹ́ ti jáde jẹ́, ẹ má lọ bí ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ́ bá àfa tó kọ yín ló kọ jẹ́.
Kọ́dà tí ìran yín gan.
Ìran yín gan ẹ bò kọ wọn jẹ́.
Aláwọn.
Kẹ́hìn máa kéńgbà náà kírun fọlọ́run o.
Má kó bọ, má kó.
Àwọn ò kírun fọlọ́run o, ẹ̀mí làwọn kírun fún.
Má bó kọ bàbá rẹ jẹ́.
Oorun tá à ń sùn tá a fi ń bímọ yẹn, kò sí ń tẹ Ọlọ́run kankan ò sí o lẹ́nu wọn lọ́hùn, ẹ̀mí ni o. Mo ní à ọ̀dà tá à ń wá lẹ̀mí tí ń bẹnu ara yín tẹ̀yìn fi ń sọ̀rọ̀.
Náà fọ́rọ̀ nira mú wọn ni.
Níbo wọn ti rẹ́mi, ń bọ́lẹ̀ ti rẹ́mi? Ẹ̀yin tẹ́ wá ń ṣe kàyà ìlú wọ̀nyí náà, ó yẹ kẹ́ ẹ rí ẹ̀mí pé ẹ̀mí ní ro kàyà ìlú ti mú wá, ẹ̀mí ní ó yẹ ká rí.
Allah.
Ànílẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan mọ́.
Fọlọ́run náà.
Afẹ́ wa Islam.
Naam.
Àná Musa ń gbọ́n tọ́lọ́wọ́n bá ń wí.
Alayhi salatu wassalam.
Ọlọ́run tó wá ní. Wa iza asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un.
Istarji'a ila Allah.
Àwọn tí ó gbé àyè tó mọ́jú tó béèrè ni lálẹ́ náà ni.
Àwọn tí wọ́n fi gbogbo nǹkan ti sọ́dọ̀ Ọlọ́run.
Àwọn tó ti máa fi gbogbo nǹkan ti sọ́dọ̀ Ọlọ́run ni. Afẹ́ Islam, bóòlù yẹn ti fi nǹkan ti sọ́dọ̀ Ọlọ́run ni.
Gbogbo ntọ́ bá dé máa mà kóun náà ni. Gbogbo ntí ìbá tí ì dé máa mà kóun náà ni. Tọ́ra lè dá nǹkan kan sí lẹ́yìn ẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run ni gbogbo ọ̀nà ní fi ń rí wa, ní fi ń gbọ́ wa.
Ọ̀dà ọ̀dà.
Àwọn ò rí iṣẹ́ ìṣe rẹ̀ là ń rí.
Àwọn RMQK, ṣé wọn lè kọ́lé fún yàn? Tí wọ́n kọ́rú lé bàbá Tinubu, ṣé wọ́n lè kọ́ fún yàn?
Gbogbo ibi téèyàn bá ti ń bẹnu ayé, gbogbo tó bá tẹni lọ́wọ́ ẹnìkan kó sí Ọlọ́run. Àwọn ò ní agbára kankan.
Ní àwọn tá a dákọ̀.
Kò sí agbára kankan.
Wọn ò lè lọ ọjà nísìnyí kí wọ́n pàṣẹ pẹ̀lú ẹ̀mí tí ń bẹ lọ́dọ̀ wọn, pẹ̀lú ẹ̀mí àlìjánu pé yàrá káyà ìlú ẹ máa ta epo ní iye báyìí, ṣé wọn ò lè ṣe?
Ìbá àwọn kan lẹni wọ́n wà níbi tí wọ́n wà wọn, tí wọ́n ń lù wọ́n, tí wọ́n dè wọ́n mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan kan ní ń bá wa fẹ́ràn Nàìjíríà, wọ́n rí i kojú ni.
La ilaha illallah.
Wọ́n rí i kojú ni.
Àsọlọ́hún iná ni.
Àwọn tá à ń wíwùn náà tí wọ́n dé àwọn kan mọ́lẹ̀ wọn, tí wọ́n bá gbà wọn náà, wọ́n lè wọ́n àwọn náà.
La ilaha illallah Muhammad rasul.
Ó kù káwọn yòókù wọn lọ gbà wọn lẹ̀ lókù.
Everybody, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn rẹ lakum dinukum.
Kọ́dà àfàtọ́ lọ́lọ́run náà ó tún wá gbé jẹ́.
Àfà tó ní Ọlọ́run.
Ó tún gbé jẹ́. Gbogbo Ọlọ́run gan máa ṣe gbogbo nǹkan rẹ̀ pẹ̀lú ìfarabalẹ̀ ni.
Àfẹ́ Islam.
Lápẹ̀jù ọ̀fẹ́ ṣe wá sí lálẹ́ nísìnyí, wọn ní ọ̀wá ń pé a ṣe wá sí lálẹ́, ọ̀rọ̀ náà lọ́fẹ́ sọ o.
Bẹ́ẹ̀ni.
Òjò sì gbọ́dọ̀ rọ̀.
Níbi èwo àwọn èwo ni ọ jẹ́ pé àwọn mọ́gàjì ilé yìí wọ́n bọ́lọ̀ wọ́n Òjò sì gbọ́dọ̀ rọ̀.
Ara kó gbé jẹ́. A jẹ́ pé ó kéwú tó ṣe gbogbo ẹ̀tọ́.
Bí àrá bá sán.
Kò lẹ́kọ̀ọ́ nù.
Wọ́n mọ̀ wo Kùránì, mo sì ní gbé.
Lẹ́nu pé ẹ sẹ́yìn pọ́ gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ tóun tí mo ṣe lọ́lọ́run náà. Wọ́n ní ah tiẹ̀ la fẹ́ ṣe yìí kọ́ ọmọ tó ṣe pẹ̀lú òjò yìí o. Ta ló ń bá sọ̀rọ̀? Kọ́dà bàbá rẹ̀ ọgbọ́dọ̀ bá sọ̀rọ̀ báwọn.
Kọ́ ọmọ tó ṣe Ọlọ́run ní da.
Tọ́ ọ bá ti sọ fún bàbá rẹ̀ báwọn náà àti bọ̀tán rẹ̀ olè tó rọ̀ ọ́ respect bàbá rẹ̀ nù.
Ọlọ́run Ọlọ́run mọ́kànlá wà yìí o sì tó bẹ́ẹ̀ kọ́ mọ́sìn tá a bá tọrọ níyà.
Ká tó apọ̀ lọ́hùn. Tó ọ̀dà àwọn kan tó máa sọ̀rọ̀ kan kí wọ́n dàkún wọ́n fi èsì. Àwọn bàbá àwọn máa já nǹkan gbà wájú Ọlọ́run.
Wa ó lè làwọn bàbá yín. Ó lè làwọn bàbá yín.
Àwọn bàbá ní nǹkan tẹ́ fi já nǹkan gbà wájú Ọlọ́run.
Àwọn irọ́ ni, ó lè ní wọ́n.
Kò dá báwọn, kò dá báwọn.
Wọn bàbá yín ò ní já nǹkan gbà, wọn á já báàgì gbà lọ́jà ni.
Wọ́n ní ntọ́ ntí bàbá àwọn bá fẹ́ kí Ọlọ́run sì ní máa ṣe.
Irọ́ ni.
ما للعباد
Ẹ má kó bá àwọn bàbá yín lálẹ́ kìá.
Ẹ má kó bá wọn.
عليه حق واجب.
Àwọn kan ti lọ ayé náà táwọn Ọlọ́run dákun ṣàánú wa. Àní ẹnìkan tó jù wọ́n lọ.
كلا ولا.
Ebe máa sọ̀rọ̀ àfáàlì Ẹ̀gbá tá àfáà mi mú mi lọ́dọ̀ wọn. Àfáàlì Ẹ̀gbá, ẹ̀yin Ọlọ́run ẹ dákun.
Ẹ̀yin Ọlọ́run ẹ dákun, Ẹ dákun, atẹ́gùn yìí ń fẹ́ púpọ̀.
Ẹ ṣàánú wa.
Ilé kan lówó lẹ́yìn wa yìí, ẹ̀yin Ọlọ́run ẹ dákun, ẹ mọ́sà ọ̀rọ̀ owó ẹ wò.
Àwọn kan Mọ wo ti wa.
Má wo tiwa Ọlọ́run.
Rabbi la ta'khuzina bizunubina.
Ẹ̀yin Ọlọ́run ẹ dákun.
Wọ́n ẹsẹ̀ wọ́n sẹ́ wọ́n tún wá ní Rabbi la ta'khuzina bizunubina.
Bizunubina.
Má gbà mú pẹ̀lú ẹ̀ṣẹ̀ wa.
Ẹ wo nǹkan.
Wọ́n tún wá ní wala bizunubi ghayrina.
Kọ́dà àwọn míì náà táwọn náà ń ṣe lédèrèdè tí wọ́n dẹ́gbẹ́kẹ́gbẹ́ lẹ́wọ̀n yìí, má fi tiwọn kó bá wa Ọlọ́run.
Allahumma najjina ma'a najina. Làwa pẹ̀lú àwọn tó pẹ̀lú àwọn tí ó là. Wala tuhlikna ma'a al-khaliqin. Má jẹ́ àparẹ́ pẹ̀lú àwọn tí ó parẹ́.
Yé.
Àwọn ẹwà àwọn ẹni rè.
Bẹ́ẹ̀ bá ti ráwọn ọmọ yín tọ̀tọ̀ náà, àbẹ́là pupa, àbẹ́là funfun, àbẹ́là dúdú, tí ń gbé yàtọ̀ gàmà yà ìlú yà máa ń dán garankan tún gàngàngàngà tẹ̀sán gbọ́ gàngàngàngà, ẹ tètè pàbẹ́là wájú ẹ̀ kẹ́ ẹ kó lọ́mọ odó.
Torí ọmọ odò pọ̀.
Ìgbẹ́gbẹ́ wo ló dé orógùn orógùn kẹ̀kẹ́ ẹgbẹ́ òsì wo mọ̀nìkìní jẹ́ rárá kí n tó gbé wa.
Ẹjọ́ ló bilala, ẹjọ́ ló bilala.
Orógùn ni ọ̀nà wèrè.
Orógùn.
Ẹ máa bọ̀rọ̀ lọ.
Ó lè yíwọ́.
Ẹ máa bọ̀rọ̀ lọ.
Ọmọ àdìpá wà fún àlọ́ kó wọ́n lo orógùn.
Tó torí náà ìwọ náà.
Àwọn ẹni wọn wà bẹ́ẹ̀ wọn ni ọlọ́mọdé apẹ̀rẹ̀ pẹ̀lú àti ọ̀parẹ́ wọn ni ya Rabbal alamin, ìwọ náà ló ń tọ́jú gbogbo ayé.
Atuhlikuna bima fa'ala sufaha.
Ayé àkùránì tó nù.
Òun náà nù.
Àwọn kan tó nù Ọlọ́run ọ̀pọ̀ arẹ́ pẹ̀lú àwọn tó ṣe pé.
Atuhlikuna bima
fa'ala sufaha minna.
Àwọn òmùgọ́nù wa má fi tiwọn pa wá rẹ́.
Afatuhlikuna bima fa'ala al-mubtilun.
Àwọn tí ń ba nǹkan jẹ́ mọ́ wo tiwọn má fi lálàsí àwa. Ntí nǹkan bẹ lára Nàìjíríà tẹ́lẹ̀ ń bẹ ń Kwara kátó wá pé àtúwọ́n fi nǹkan míì kún tọ́lọ́wọ̀n ọ̀fẹ́.
Tọ́lọ́wọ̀n ọ̀fẹ́. Tọ́lọ́wọ̀n ọ̀fẹ́.
Àwa nù tá à ń lọ lánàá sọ pé àwọn kan àpò kan làwọn lọ Mákà, àpò kan.
Ṣe ń gbọ́rọ̀.
Àpò kan. Àwọn míì ọ̀pá pò kan.
La ilaha illallah.
Nígbà tí àbá ń wọn ru kébọ̀.
Wọn ru kébọ̀.
Símẹ́ǹtì tá a fi ń kọ́lé nísìnyìí ẹnìkan ní nígbà tó bàbá àwọn náà ń ṣe la lórí bó ti dákọ̀ náà nù. Ó ní kò pé sílè márùn sílè mẹ́rin làwọn ra ẹyọ kan.
Àfa ẹwà Islam 100,000 ọ̀rá símẹ́ǹtì mẹ́wàá ni.
Ó ní bàbá àwọn tó wá sọ báyìí pé sílè mẹ́rin lára símẹ́ǹtì.
100,000 ọ̀rá símẹ́ǹtì mẹ́wàá báyìí.
Ṣé èyí ń tọ́ yẹ kí gbogbo ọ darí pọ̀ ká dìjọ Yunusa ká lọ kó ti Ọlọ́run pé Ọlọ́run dáa ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Láàrin wa la tí wọ́n gbọ́ tí wọ́n ní ẹ̀mí ní ṣe yìí.
Àwọn tó yẹ ká máa ṣe la ilaha illa la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
Láàrin wa la tí wọ́n gbọ́ tí wọ́n gbé ẹ̀mí
Ìtọ́ yẹ kí gbogbo ayé ọmọ wí nù.
Àwa tá a papọ̀ náà làwọn kan nù wá ń gbẹ́ ńgbà náà bẹ́ẹ̀ bá ní Ọlọ́run ń bẹ àwọn ó sì bí yín pé òun dà. Ẹ fi hàn wọ́n.
Lukura yìí ti sọ kalẹ̀ pé afatuhlikuna bima fa'ala sufa Ọlọ́run má pa á pẹ́ pẹ̀lú àwọn òpònú yìí.
Àwọn òpònú nù ni.
Àwọn tí wọ́n dáwọ́ Ọlọ́run Wọ́n lọ sọ báwọn.
Kùránì lọ sọ báwọn. Ọlọ́run ìyá má pa wá pọ̀ pẹ̀lú àwọn òpònú
Ní hiya illa fitinatuka Ẹ dẹ́kun fitina lélẹ̀ yìí wọ́n máa fi si àwọn tó bá wù ọ́ lọ́nà ni àwọn eléyìí ti wà nù sí nàbáyìí.
tudillu biha man tasha.
La ilaha illallah Muhammad.
Wọ́n tahadi man tasha ẹni bá sì wọ̀ ló fi mọ́ inú mọ̀nà tá àwa mọ̀ pé wà lójú ọ̀nà mọ̀.
Wàláyà àmọ̀kọ́ náà la wà.
Má jẹ́ kẹsẹ̀ wọ́ yẹ kó mbẹ́. La tuzigh qulubana ba'da idh. Gbàtà
Bàbá wa lájà àgbọ̀ wọn ò pariwo ẹnìkan fún wa Ọlọ́run ni. Bàbá Lágége ò pariwo ẹnìkan fún wa Ọlọ́run ni.
Àwọn bàbá ètò wa ni tẹ́ bá fẹ́ mọ wí kẹ́lẹ́ bá wa tó wá yìn wọn pé bákan hàn èmi ò jẹ́ nǹkan kan o.
Báwọn ti wí.
Wọ́n ní Ọlọ́run ló mọ ẹni ẹ̀.
Bàbá Lágbàjì ò júwe kankan fún wa Ọlọ́run kan iná wọn júwe.
Anta waliyuna faghfir lana.
Alọ́ kan náà àwọn àfa ńlọlé àná rẹ̀ wọ́n ní tí ń nà lọ́hùn. Ó sì mú láwàní rẹ̀ ó sì sọ kọ́ ọmọ ká lọ. Wọ́n sì ń dojú ọ̀nà àfẹ́ ẹ̀tọ́rọ̀ fún Ọlọ́run jọ dáa fún yín. Àfa tó dọ̀hún tán wọ́n ní àfẹ́ ṣàdúrà. Àfa wa ná wọ́n wá náwó fàáfà owó tí wọ́n ná fún náà lè tún ṣe ilé àná rẹ̀ náà.
La ilaha illallah.
Ẹ̀yin wá ń wo owó bìrìbìrì kí lónìí. Ní pé kọ́sá pọ̀ kọ́sá pọ̀.
Ẹ̀ wá pé yá tán kàkà yìí lu yá Yam jam jam já yìí lu yá ha yìí.
Kí lẹ fẹ́ dà gan? Kí lẹ fẹ́ dà gan?
Ẹ wo kọ bí jam ìlú wa bá ká yín mọ́lẹ́ nísìn tẹ ẹ bọ́ ta ó ọmọlúwàbí.
Taqullah.
Ẹ tún máa pariwo Ọlọ́run.
Fa'ajimilu fi talabi. Ẹ̀rí ẹ̀ tó wà ní Muhammad. Ittaqillah ẹ bẹ̀rù Ọlọ́run o. Fa'ajimilu fi talabi. Gbogbo tẹ́ bá wá ẹgbọ̀nà tó dáa wá.
Sẹ́gbọ́ fa'ajimilu
fi talabi. Fa innama indallahi la yunalu bil ma'siyah. Ọ̀nà àgbá kò lè mú yín rí nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ sì rí náà àgbákò náà.
La ilaha.
Bẹ́ẹ̀ sì tún rí náà àgbákò náà.
Ànábì tó mọ̀ tọ́lọ́ ń bùn lọ́rọ̀ dáadáa.
Ta ló lè sọ̀rọ̀ bíi tiẹ̀? Kò sì lówó.
Kò sì ní kọ́bọ̀.
Fákìrù nàbí yìí mu'jiza.
Mu'jiza mu'jiza.
Wonderful ni wonderful láì tó ní rẹ̀ ó ti ń bá kówó fún ni wọn nítorí owó wọn fi tẹ̀lé. Kí lẹ̀ ń wá kí báyìí.
Bí bá sì ní ọlọ́lá tí gbogbo ẹ̀ ń ṣe yìn torí ọlá wọn fi tẹ̀lé.
Wọ́n ní àwọn Ìsìnjó ní ọjọ́ mẹ́ta wọn ò ní gbómi kaná lé ànábì.
La ilaha illallah.
Yóò yìí tún fẹ́ yẹn náfìlà tòun ta ìjẹun yóò wá gba òkúta mọ́nú.
Yọ wá dé mọ́kù.
Min shagabin.
Ẹ ní nǹkan báyìí.
Yóò wá gba òkúta mọ́nú. Wọ́n ní kí ló tó tún ṣe léyìí ìrìn nǹkan kan yà má kára mi ó lè lé láti ṣe náfìlà.
Abẹ́ ọ̀la tẹ́ ẹ bá kan ẹlòmíì mi títí ń jẹun ẹ sì họ padà. Kí lẹ́mí sáwọ́dà yìí? Èmi mọ̀ pé èèyàn gbé odidi tán odidi adìẹ kan kadọ̀ òun nìkan náà wọ́n bọ̀ fún.
Kì í sọ̀rọ̀ wàdà tẹ tó bá bòkèlè, ọba bòkèlè yẹn kan báyìí, tó bòkèlè yẹn kan tó mú rẹ̀ kó sì tọ́jú báyìí. Ọlọ́run dákun pọ́pọ́ wá kọ́ bá jà ọjẹ́ tán, ọwọ́ amú ìta adìẹ ṣé wọ́n ti ṣe tó ti rò bíbọ̀ ní máa jẹ yọ wàá hó ràn ẹ̀.
Irú rẹ̀ ọwọ́ méjèèjì náà.
Àní yóò tún máa ṣe báyìí ní wàá pé wọn ó tò ráńdù ẹ̀ báyìí tí n bá bòkèlè kan ìtàn àlégbà kan.
La ilaha illa.
Ànábì lọ́wọ́ ànábì níjọ́ mẹ́ta ni mo gbé nǹkan kan náà lé.
Ọjọ́ mẹ́ta.
Ẹ̀ nígbà náà.
Ẹ dákun, ẹ má jẹ́ kí ayọ̀ fọ́ yín
ẹ mọ̀ wá dá sa àjùra wa lọ́wọ́ jẹ́ ọ̀dọ́.
Ọ̀kan lù kan kìnìún lòun lọ́ọ́ sìn bébí pa kìnìún ni Ó sì ra mú ọ jẹ tán yẹn.
Iná ní ọ̀pá. Tí ò ní kú kankan, ẹnu agbárí wọn nìkan ní ọbẹ̀ ẹsẹ̀.
Ẹ dákun, tẹ ẹ dákun, tẹ bá yín tẹ bá lẹ́mọ̀ sí ẹ má jẹ́ òórùn yín jẹ.
Ẹ dákun, lẹ́ẹ̀kan sí níta bá wa lónìí gan-an ni gbogbo ayé ń gbọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹni tí ń gbọ́.
Ẹni tí ń bá ń sin lọ́hùn kọ́ lọ́hùn ọ̀pá.
Ọkùnrin ni, obìnrin Ẹni tí ń bá ń sin lọ́hùn, Ọlọ́run náà ní kó pa.
Ẹni tí ń bá ń sin lọ́hùn kọ́ lọ́hùn ọ̀pá. Ẹni tí ń bá ń sin iná kí ló jò pa.
Ẹ tó bá di pé iná ní sìn kí iná ojú pa.
Ẹni tí ń bá ń sin irin kí irin ọlá là.
Àfọwọ́ ìwà Islam wọ́n gbé ọ̀rọ̀ dáadáa wá lónìí, wọ́n ní ẹni tó bá ṣe pé irin ní bá ń sìn tọ́fọ́ lọ́hùn lẹ̀, irin náà ní kó pa.
Ẹni tí ń bá ń sin omi kómi ọlá là sí ẹ.
Wọ́n lẹ́ omi ní kó gbé lọ. Ẹni tó bá ṣe rmkk nǹkan.
Á gbàtà tí gbogbo ẹni tí ọba kálukú bá ń sìn ìtí kálukú bá ń sìn náà ní kọ́ lálà sí ẹ.
Ẹni tó bá ṣe pé ẹ̀mí lọ́lọ́hùn ń sìn kì í tún sọ ọlọ́run mọ́, ẹ̀mí náà ní kọ́ ránṣẹ́. Ẹni tó bá wá ṣe pálíjànú ní sìn kọ́.
Kálíjà náà àwọn tí ẹ̀kọ́ lérí 15 bẹ́ẹ̀ nù.
Àwọn náà ní kí wọ́n lálà sí wọn. Ẹ kìlọ̀ bá ọmọ yín, bẹ́ẹ̀ bá ti gbọ́ tí ń ṣàdúrà nínú tẹ́ ẹ̀gbọ́n tí ń pè, tẹ́ bá ń gbọ́ ya Sataru, ya Wahabu, ya Razaku, ya Latifu, ya tẹ́ bá ń gbọ́ wọn ni Ọlọ́run náà ní ẹ̀mú nú ẹ̀ kẹ́ ẹ̀ ọ̀kan náà. Bẹ́ẹ̀ bá ti wá gbọ́ pé ya ara ọ̀kan ya ìlú ya jamu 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 gangane kangadi tangasu ya ganga, ẹ tètè mú, ẹ tètè wọ́ bọ́ta, ó ti wọ́wọ́ lọ́dọ̀ wọn nu, torí wọn bẹ́ẹ̀ bá ti ń ṣe yóò lówó, ẹni wọn nǹkan bá ń ṣe yóò rí ìwòsàn. Ọlọ́run mọ iye ẹni tí ò gbádùn láyé ní sítẹ́ ìrí wọn tọ́jú tẹ́ wàá ń gbé kínní ìbọn Ọlọ́run ní tọ́jú èèyàn. Illa man shafaitu.
Gbogbo nǹkan parí sọ́dọ̀ rẹ̀.
Ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo nǹkan parí. Afẹ́wà Islam, ẹ máa gbọ́dọ̀ wà lọ.
Naam.
Ọlọ́run wa ni wa iza asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ya Musa haula'i sukkanu khasiratul qudus. Àwọn tí mo kà á lẹ̀ tí n ti ń kàbọ̀ látòkè wọn, àwọn làwọn tí ó gbé àyè tó mọ́tò béèrè yìí ni. Ay alimakanu alladhi fihi na'imul muqimu. Ẹ̀rí báwọn ààyè tó ṣe pé àfa ìdẹ̀ra abẹ wà ń bẹ̀ ní permanently.
La ilaha illallah.
Kí ẹ pé ẹ lónígbà kan kókó ń bẹ̀. Afẹ́ wa Islam.
Tọ́lọ̀ fi ń jọ́ lọ́hùn kan.
Allahumma ja'alna min ahli al-hazirati al-qudus.
Àmín.
Allahumma ja'alna min ahli hazirati al-qudus.
والحصيرة تزدهي.
قال الله تعالى في القرآن يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. لا إله إلا الله. Ẹ máa wà àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì la ilaha illallah táwa náà wí iná lòun náà wí, àmọ́ kò rí Afẹ́ wa Islam.
lẹ̀. Alladhina kafaru bil
Ladina amanu.
Kò rí ilẹ̀ lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run wa yanjú ẹ̀. Ìwọ náà lè máa gbé la ilaha illallah o, èmi Ọlọ́run ti yanjú ẹ̀, mọ̀mọ́ pọ̀ gbàgbọ́.
Kì í ṣe láì léyìí tí wọ́n fi ń tajà o. Tó yẹ pé kò ṣiṣẹ́ rẹ̀.
Kò ṣiṣẹ́ rẹ̀.
Fil qawli thabit.
Bil qawli thabit.
Fil hayati dunya wa fil akhirah.
láyé ní Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wa yudillu Allahu
Zalimin.
Nànà wọn lálàá sí àwọn.
Àwọn alábòsí.
Àwọn alábòsí.
Yaf'alu Allahu ma yasha.
Ń bọ̀ ọ ní alábòsí tuntun wa wíwùn àbòsí máa ń ran àṣàsí lọ́wọ́ ni.
Àfẹ́wà Islam aborídèpẹ̀nù eríire ọ̀dà wọn ń tàn ọ́ ní o lè ní àfọ̀ṣẹ tó fi dé, àmọ́ aborídẹ̀sánù kò sí.
Tọ́lá àbòsí àbòsí máa ń ran àṣàsí lọ́wọ́ ni. Kọ́dà bí wọ́n ṣàṣì yóò sì máa ṣàṣì rẹ̀.
La ilaha
Nǹkan rẹ̀ yóò sì máa bàjẹ́. Wọ́n ní tí ọba ti ń là káyà àti fi tó tẹni ẹlẹ́ni ṣe bí tiẹ̀ náà dé kò ní rí yanjú.
Subhanaka Allahumma.
Tó ọba ti ń là káyà tó lè fi tó téèyàn ṣe bí tiẹ̀ náà bá sì dé kò ní rí yanjú.
Àfẹ́wà Islam, mo ti jíṣẹ́ yín gbàdé náà, ẹlẹ́ni tí bá ń sin iná.
Iná ni ọ̀pá.
Ẹni tí bá ń sin omi.
Ọlọ́run iná náà ni Omi náà ni ọ̀pá.
ẹni tí bá ń sin omi. Ẹni tí bá ń sin àlùjànnú.
Ọlọ́run Ẹni tí bá ń sin Ọlọ́run tó ipò Ọlọ́run ní tẹ̀lé Ọlọ́run náà ni ó yanjú ẹ̀.
Ẹni tí bá ń sin àlùjànnú kọ́.
Àlùjànnú náà ni ó làálàá sí.
Ẹni tó bá lẹ́mìí ló dáhùn kọ́ kì í sọ Ọlọ́run.
Àní ẹ jẹ́ àparí gbogbo àtẹ̀mí àti gbogbo tí ń bá ń sìn náà ni ọ̀pá.
Ọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ ká gbogbo ọjọ́ fọwọ́ síbẹ̀.
Ẹni tí ó bá pè wọlé, ẹ dákun. Ẹni tí ó bá pè wọlé láàrin ìṣẹ́jú péréte tó kù.
Kọ́dà bó ṣe èèyàn méjì.
Kọ́dà bó ṣe èèyàn méjì. Akórẹ̀sì wa, a sì fẹ́ kórẹ̀sì ń lọlé mọ́. Tọ́lá àwọn tó kó fún wa ní àfún yín náà ni. Ẹni tí ó bá pè wọlé, Ìwọ náà máa ṣàánú o, àwọn kan ní ń ṣàánú yìí o.
ìwọ náà dákun máa ṣàánú. Má fi gbogbo nǹkan láwọn èèyàn lójúmọ́ mọ́ tí wọ́n má torí ẹ̀ lọ kó síbi tí ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Wa aleykum salaam wa rahma. Ẹ kú lẹ́gbẹ̀ẹ́ rédíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ sún pé àbí kẹ́ ẹ pa rédíò yẹn, ẹ jọ̀ọ́. Ọlọ́run jọ dáa fún yín. Kí lorúkọ yín, bó lẹ ti ń pè? Taofik Okolo. Ọlọmọsà kẹ́ bàbá wa Ìmáàmù Kolo. Ọlọmọsà kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó yá fi wọn àlífà wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run bá wa tiẹ̀ kẹ́mi wọn ogun. Afẹ́ Islam, kí lẹ béèrè lọ́wọ́ Taofik Okolo?
Àyèjì wa Taofik Okolo, tani dáyàn lọ́la?
Ẹ dákun, rédíò yín yẹn ń pariwo sẹ́ẹ̀.
Ẹ máa gbọ́, tani dáyàn lọ́la? Bẹ́ẹ̀ bá fẹ́ wá nǹkan tí ò rí, ọ̀dọ̀ tani á gbé gbà? Ní a bá wá ní àwọn wá pè yín sí nǹkan kan pé ẹja ṣe yìí pọ̀ mọ́, ẹja ṣe yìí pọ̀ mọ́, ọlọ́nà ní bẹ́ńdì gbogbo ẹ̀, èwo lẹ́yìn yóò ṣe?
Tí a bá ní kẹ́ ẹrù àdó lérí àdó, kẹ́ ẹ kó àdó bí 30, kẹ́ ẹ gbé lérí, kẹ́ ẹ máa gbé yá mọ́tàkà yìlú yá nkánkàtì ká mọ́ngà yìlú ṣe ẹ bóòlù ti jẹ́. Máa bọ̀ ní Diamond wá gba ráìsì 10 kg. Máa bọ̀, máa bọ̀. Afẹ́ Islam, ṣe ti gbọ́ báyìí? Ṣe ti pé ọ̀rọ̀ yẹlẹ Àdúgbò ọ̀rọ̀ ọ̀rọ̀ parí inú àwọn tọrọ yìí.
Oyè oyè oyè. Bẹ́ẹ̀ ni, kọ́ máa yé kálukú wa náà bá wọn o. Aleykum salaam tẹ́lẹ̀.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ́ yín, bó lẹ ti ń pè? Abdulrahman Ajia látàgàkà.
Yusabbitu Allahu bil qawli sábìtì tàbí alladhina amanu bil qawli sábìtì fil hayati dunya wa fil akhirah. Súra wo ló wà?
Ó yà fa kọ.
Afa alága kan. Ànábì Musa bó la wí?
Ọ̀rọ̀ náà Musa kí ló gbọ́ bẹ́ẹ̀?
Ọ̀dà Bó la wí? Ẹ̀rí wí àmọ́ ẹ̀jẹ̀ ń béèrè kiri kan lọ sí ẹ̀ka ló Kùránì. Ẹ ṣe kí ni? Tọ́ ẹ máa wá mójútó dáadáa. Ṣe ẹ̀rí súrà tá a kí tán, súrà tó Ibrahim ní tẹ́ ẹ bá máa kí ẹ mọ̀. Ṣe gbọ́?
Máa bọ̀ ní Diamond 88.7 wàá gba ráìsì 10 kg. Ẹnjìnìà kalẹ́ ló ní a fún ọ, ẹni a fún Taofiki Okolo, ẹni ó ní a fún ọ léyìí, òun ni táyé jí wá ilé po. Afáyọ Islam, ẹ ṣàdúrà fáwọn afáwa.
Ọlọ́run, wọ́n fi ọ̀nà tó dáa tó tọ́ wọ́n fi mọ̀ wá. Ọlọ́run wọlé yìí náà máa bá wa kẹ́ wọn sí.
Àmín.
À ń lo ayé, à ń lọ, à ń bọ̀, à ń rí i pé tó dáa wọ́n fi hàn wá. Tí n bá ti ń kù díẹ̀, àwọn náà ó jìnnà sí torí wọn fẹ́ ti ń la ẹbọ lọ. Wọlé yìí náà ilé wọn ọ̀nà wọn mọ̀jọ́ dàrú. Àlékún kẹrẹ bá a ṣe fún wọn. Gbogbo ẹtí bá ń gbọ́ wa, ẹjẹ́ àpapọ̀ kékeré aláwùlé Ọlọ́run mọ̀ bá wọn. Àlùbáríkà tí wọn náà pọ̀.
Ìgbàdọ̀là tó gbé o, Oríjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín. Àmín.
Kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu. Salatu rabbi wa salamu.
Ọlọ́mọdé bàbá wa
Ala abina
ọlá àfa wọn. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹwà Islam kéwù ṣètánì ní kò ní tún màmí. Ẹni kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.